Àwọn ìwé mímọ́ lọ́tùn lósì sọ pé gbogbo ohun tọ́lọ́run dá dáradára ni, àmọ́ àwọn ènìyàn tọ́lọ́run dá túmọ̀ bọ́lọ́run jiyàn pé bó o ti dá mi ò tẹ́ mi lọ́rùn. Àwọn ènìyàn kan tá a dá ní àwọ̀ kan kí wọ́n rí bákan, wọ́n sì tún bọ́lọ́run jiyàn pé báyìí báyìí la fẹ́ tá a fẹ́ rí, àwọn ò fẹ́ rí báyìí o, yálà àwọ̀ dúdú ni àbáwọ̀ funfun. Ọ̀rọ̀ yìí ló lé fún gbàgbọ́ lórí ìtàn arábìnrin kan tó jẹ́ pé àwọ̀ funfun òun gan lọ́lọ́run ọba mi dá, ó sì lọ rèé pàwọ̀dà láti àwọ̀ funfun, ó sì pàwọ̀ ọ̀hún dà sí àwọ̀ dúdú bátákùn. Àmọ́ kó tó di pó ṣe èyí, ẹni tó jẹ́ pé oúnjẹ ọmọ tí ń bẹ nígbà àyà rẹ̀ tẹ́lẹ̀ ọsàn ni, ó sì lọ rèé sọ oúnjẹ ọmọ gbáyà rẹ̀ di watermelon. Kí wá gangan lorúkọ arábìnrin ọ̀hún? Bó o gan ló ti rìn tó fi á di dúdú bátakùn látàwọ̀ funfun? Ẹ̀yin ní kẹ́ farabalẹ̀ kí n lè bá a láǹfààní àti já yín tán. Orúkọ arábìnrin tá a láǹfààní àti sọ̀rọ̀ ń parí àmọ́ jẹ́ Martina Adam, léyìí tó sì jẹ́ pé àpèjẹ rẹ̀ àmọ́ jẹ́ Martina Big, ẹni tá a bí lọ́dún 1988 sí agbègbè tí wọ́n pè ní Rhineland-Palatinate ní West Germany. Arábìnrin ọ̀hún ló jẹ́ gbajúgbajà lórí móhùnmáwòrán látàrí iṣẹ́ tó yàn láàyò gẹ́gẹ́ bí ohun tí àwọn olóyìnbó ń pè ní model, léyìí tó túmọ̀ sí àwọn tí wọ́n fi àgọ́ ara wọn hàn gẹ́gẹ́ bí ohun tó ṣojú lọ́ọ̀yìn. Arábìnrin ọ̀hún kó tó bẹ̀rẹ̀ iṣẹ́ model ló jẹ́ pé ó ti kọ́kọ́ gba oyè ìmọ̀jìnlẹ̀ diploma. Lẹ́yìn ìgbà tó gba oyè yìí ló lọ ṣiṣẹ́ gẹ́gẹ́ bí òṣìṣẹ́ akẹ́nigẹ̀gẹ̀ nínú ọkọ̀ òfurufú, ìyẹn flight hostess. Bẹ́ẹ̀ ni mo wí o, arábìnrin ọ̀hún ló ṣèyí lé tó sì jẹ́ pé inú ibẹ̀ gan-an ló ti pàdé ẹni tó jẹ́ olólùfẹ́, ìyẹn Michael. Michael ọ̀hún ìyẹn gangan ni atukọ̀ ọkọ̀ òfurufú, ìyẹn pilot. Ǹjẹ́ mọ̀ pé nígbà tó dọdún 2012 lárábìnrin ọ̀hún bá lọ kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí flight attendant pé ẹ dákun o, èmi ò ṣiṣẹ́ akẹ́nigẹ̀gẹ̀ nínú ọkọ̀ òfurufú mọ́, mo fẹ́ lọ rèé máa ṣe nǹkan míì, pàápàá jùlọ mo fẹ́ lọ rèé gbájúmọ́ṣẹ́ káṣàgọ́ ara ẹni ní nǹkan tó ṣojú lọ́ọ̀yìn, ìyẹn model. Níbẹ̀ náà ni arábìnrin ọ̀hún ti kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ lọ́dún 2012, ó sì lọ rèé gbájúmọ́ ń tàwé. Àmọ́ ńgbà tó tẹ̀síwájú, ẹ ti mọ àwọn ènìyàn tí wọ́n fẹ́ ṣàgọ́ ara wọn ní tó ṣojú lọ́ọ̀yìn, ló ti ń wora rẹ̀ pé à, ẹ dákun, n tí ń bẹ láyà mi yìí ò mọ̀ tó nǹkan, abẹ́ẹ̀rí pé ó fẹ́ jọ bí òròǹbó wẹ́rẹ́, lẹ́ẹ̀kọ̀ọ̀kan a tún mọ̀ dàbí ọsàn. À, irọ́ o, èmi ò fẹ́ràn nǹkan tí ń bẹ láyà mi yìí. Ló bá gbéra rẹ̀ lọ sọ́dọ̀ àwọn oníṣègùn òyìnbó, ìyẹn dókítà. Àmọ́ lọ́jọ́ 3 oṣù kejìlá ọdún 2012, wọ́n bá lọ rèé ṣiṣẹ́ abẹ fún arábìnrin ọ̀hún. Níbẹ̀ wọ́n ti gbé nǹkan tí ó mọ̀ mú oúnjẹ ọmọ tí ń bẹ nígbà àyà rẹ̀ ta dáadáa ni wọ́n bá lọ rèé ṣiṣẹ́ abẹ ọ̀hún. Níbẹ̀ ní ọsàn tí ń bẹ nígbà àyà rẹ̀ ló ti di bàbàrà bàǹbà, ló di watermelon. Ǹjẹ́ wàá mọ̀ pé arábìnrin Martina Adam, aka Martina Big, ló bá tún ṣe bàbàǹbarì lọ́dún 2017, pàápàá jùlọ ní oṣù kínní 2017? Arábìnrin Martina Big ló bá níbẹ̀ tí ń wò mí, ó jọ pé àwọ̀ funfun tí mo funfun bàtàkùn yìí kò tẹ́ mi lọ́rùn, ẹ dákun, mo fẹ́ dú láwọ̀. Láwọn èèyàn ní à.
Abọ́ ò mọ tó ń wí ni? Ó ní bẹ́ẹ̀ ni mo wí. Ẹ wò ó, ìrẹwà tó bí mo ti fẹ́, mo ní lérògbà pé bí n bá dúdú, màá rẹwà ju bí mo ti rẹwà yìí lọ. Níbẹ̀ ni arábìnrin ọ̀hún ló ti bẹ̀rẹ̀ ohun tí àwọn olóyìnbó ń pè ní permatani procedures. Hey, ìtumọ̀ èyí ni pé ìgbésẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ àti sọnidaláwọ̀ dúdú, léyìí tó sì jẹ́ pé wọ́n sì bẹ̀rẹ̀ sí fún ní injection kan tí wọ́n ń pè ní melanotan. Yàtọ̀ sí pé arábìnrin ọ̀hún gba abẹ́rẹ́ melanotan, ǹjẹ́ mọ̀ pé arábìnrin ọ̀hún lọ rèé ṣèwádìí pé ìlú wo àti pé orílẹ̀-èdè wo ni wọ́n ti dúláwọ̀ káàkiri orílẹ̀-èdè àgbáyé, níbo ni wọ́n ti dúláwọ̀ jùlọ? Níbẹ̀ ni ìwádìí náà ti fi hàn pé ní orílẹ̀-èdè Kenya, pé ó jọ pé wọ́n dúláwọ̀ jùlọ káàkiri orílẹ̀-èdè àgbáyé. Arábìnrin ọ̀hún bá ṣe ní àtàrí àtàrí, ló bá balẹ̀ bàgẹ́ sí orílẹ̀-èdè Kenya, pàápàá jùlọ ní ẹ̀yà Maasai àti ẹ̀yà Samburu. Lọ́gán tí arábìnrin Martina Big tó balẹ̀ ká sí àwọn ẹ̀yà tá a wí ní ọ̀kan lára àwọn tó jẹ́ adarí ẹ̀sìn nínú ìlú náà ni wọ́n sì ṣèrìbọmi fún arábìnrin ọ̀hún gẹ́gẹ́ bí ọ̀kan lára ojúlówó ọmọ ilẹ̀ adúláwọ̀. Nígbẹ̀yìngbẹ́yín, arábìnrin Martina Big ó padà dúláwọ̀, ni wọ́n sì tún orúkọ rẹ̀ sọ lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìrìbọmi tá a wí fún un. Wọ́n sì tún orúkọ rẹ̀ sọ sí Malaika Kubwa, léyìí tó jẹ́ pé èdè Swahili ni wọ́n fi sọ orúkọ tí wọ́n sọ yìí. Ẹ dákun, kí ni ìtumọ̀ orúkọ tẹ́ ẹ sọ mí? Arábìnrin Martina Big ló béèrè. Ni wọ́n bá ṣètumọ̀ rẹ̀ fún pé tá a bá sọ wípé èèyàn jẹ́ Malaika Kubwa, Malaika túmọ̀ sí angel, áńgẹ́lì. Bákan náà, Kubwa ó túmọ̀ sí big, ó pọ̀, ó kún fọ́fọ́. Bẹ́ẹ̀ ni o, àpèpọ̀ méjèèjì wá túmọ̀ sí màláìkà tó kún fọ́fọ́, màláìkà tó pọ̀, màláìkà tó tóbi. Ẹ̀yin náà mọ tó kún fọ́fọ́ lára arábìnrin ọ̀hún. Ǹjẹ́ wàá mọ̀ pé ní oṣù karùn-ún ọdún 2019 lárábìnrin ọ̀hún bá tún ní, ẹ wò ntẹ́ ló pọ̀ lára mi, kò tí ì pọ̀ tó o. Ẹ dákun, ẹ̀yin oníṣègùn òyìnbó, ẹ bá ń wádìí ẹ̀kún. Ló bá tún lọ rèé ṣiṣẹ́ abẹ sóúnjẹ ọmọ tí ń bẹ nígbà àyà rẹ̀, ló bá tún di tó tún pọ̀pọ̀ pọ̀ sí i. Malaika Kubwa, màláìkà tó kún fọ́fọ́, áńgẹ́lì tó kún fọ́fọ́ ni wọ́n sọ ní orílẹ̀-èdè Kenya. Èyí gan lọ̀rọ̀ arábìnrin tó jẹ́ pé ó sì ń ṣẹ̀ṣẹ̀ mí láyé tá a wà yìí, àmọ́ tó jẹ́ pé ó ń bọ́lọ̀ ń jiyàn pé bọ́lọ̀ ti dóhùn ò tẹ́ òun lọ́rùn. Ẹ wò ó, ó dìgbà kan náà, á láǹfààní àtúntì ṣèmíì sí i.